Tọ́ ẹ̀yin mi nílé, ẹ wò ó, bó o ní ṣàlàáfíà ni? Àlàáfíà lèmi wà. Mo dẹ̀ lérò pé àlàáfíà òun náà lẹ́yìn náà wà. Bá a ṣe rí gbọ́, òun náà lẹ ṣe ń rí lójú screen yín yẹn. Ẹ wò ó, àwọn agbésùnmọ̀mí, ọ̀rọ̀ tán sọ leléyìí o. Wọ́n ti fẹ́ máa sọ̀rọ̀ yìí di threat báyìí. Wọ́n ní ṣe làwọn máa pààyàn àwọn ọmọ yẹn àti tíṣà tí àwọn sójà àti security operatives tí wọn ò bá sún mẹ́yìn. This is actually a real update, but then a máa lọ gbọ́rọ̀ gangan, a máa lọ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ gangan. Kí ló dé tó fi rí báyẹn? Àwọn àṣírí wo, àwọn àṣírí míì tó jáde lórí ọ̀rọ̀ ti Ṣèyí Mákindé gan sef tán ni pé wọ́n ti ń threaten Ṣèyí Mákindé náà. Gbogbo ọ̀rọ̀ la gbọ́ nínú fọ́nrán yìí. Ẹ̀yin ẹ̀mí nílé, bá a ṣe máa ń sọ, tẹ́ ẹ bá ṣe ń wo fọ́nrán wa, ẹ máa jẹ́ á máa pín sí gbòòrò ayé, because it's all about update and that is why we are here, to give you update. Kò sí nǹkan míì tá a fi wà bíbá ju láti fún yín update, láti jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ lórí ayélujára. Ọ̀rọ̀ míì náà wà tá a tún wá gbé yẹ̀wò, nítorí wọ́n sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ ti Gani Adams ẹ̀ lórí meeting tán ṣe níjẹta kọ́ yẹn àti Àgbàlá Gabriel, but ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ míì tún wá jáde lórí ẹ̀. Yèyé Mokúnfáyọ̀ tú àwọn àṣírí kan tá a máa jọ gbọ́ nínú fọ́nrán yìí náà. Ẹ má jà àti ìlọbì kankan, ẹ ṣe á farabalẹ̀. We are here for the update, nítorí èmi ò mọ ìdí tí, of course, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ṣiṣẹ́ ribiribi, wọ́n ṣiṣẹ́ tiwọn. In fact, a tún wá gbọ́ àwọn iṣẹ́ kan ribiribi tí wọ́n ti ṣe, àti lórí ọ̀rọ̀ ti Sunday Ìgbòho náà. Sunday Ìgbòho àti àwọn ọmọ wọn, wọ́n mà ti ń ṣiṣẹ́ iṣẹ́ tó ń ṣe lọ́tẹ̀ gan sef. Ó dà pé nígbà táwọn èèyàn ti sọ wípé ẹ jọ̀ọ́, ẹ má gbé àwọn fídíò yín jáde mọ́ kinní kan, wọ́n ti reduce it. That's why we've not been seeing some videos outside. But then I am telling you for free now, táwa náà dẹ̀ máa gbọ́ nu fídíò tá a fẹ́ lọ wò tán ní tá a máa wò nínú fọ́nrán yìí wípé they are working, wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ ẹ́. And ṣe rí lórí ọ̀rọ̀ títí oríire abduction yìí, wọ́n máa release wọn very soon. That's just the truth. Ẹ̀rù tí ń bà wọ́n, jìnnìjìnnì ti mú wọn, òtútù ti ń mú wọn presently, and they are now, what they have left ò ní pé kán máa threaten. But I can tell you for free, they've already closed in on them. That's it. So a máa wá kọ́kọ́ lọ gbọ́ ọ̀rọ̀ tí Yèyé Mokúnfáyọ̀ sọ lórí àwọn àṣírí kan lórí ọ̀rọ̀ insecurity ilẹ̀ Yorùbá náà ni, àtàwọn ọ̀rọ̀ tí OPC, ìró ẹkùn, everything báyẹn. Gbogbo ẹ̀ la máa lọ gbọ́ nu fọ́nrán yìí. Bàbá ṣẹ̀ṣẹ̀ ń wo fọ́nrán yìí, ẹ má jẹ́ àgbàgbé, ẹ má jẹ́ share opinion wa lábala àríwísí. Àwa wà fún yín láti gbé update wa ni. Ọ̀rọ̀ táwa bá dẹ̀ sọ, kì í ṣe pé àwa ti sọ pé bóyá kó ṣe rí nìyẹn. Irọ́, àwa kàn yànnàná ọ̀rọ̀ yẹn ni, àná ń bẹ̀ kó lè bá yé wa dáadáa. So ẹ̀yin lẹ máa wá share opinion yín lábala àríwísí lórí nǹkan tẹ́yin rò. Ẹ bá wa fẹ́ràn fídíò yìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo, ká gbọ́rọ̀ tí Yèyé Mokúnfáyọ̀ sọ ná, ká tó ẹ̀ṣẹ̀ wá bọ́ sínú agbami ètò gangan. Mò ń bọ̀, mi ò tí ì dé.
Tá a bá ní ká fi wèrè sílẹ̀ wípé ká jẹ́ kó sin òkú ìyá ẹ̀, wèrè yẹn ready láti sùn ìyá ẹ̀ jẹ, ó ready láti gé ní kèríkèrí kèríkèrí bẹ́ẹ̀, kẹta tìǹà kẹyàn ajẹ kẹ sọ di súyà. Bàbá Gani Adams, tá bá ní ká fi yín lẹ̀ wípé ká má sọ̀rọ̀ sí yín, ẹ̀yin fúnra ara yín ẹ̀ mú nǹkan tá a fi sọ̀rọ̀ sí yín síta. Dájúdájú, gbogbo nǹkan tí àwọn ọmọ yín ń ṣe, Bàbá Gani, ẹ mọ̀ nípa ẹ̀. Òun náà ṣe lè ní guts tó ṣe ń hùwà ọmọ àlè. Àgbàlá Gabriel, láàárín ìwọ àti Ọlọ́run, gbogbo ìpàdé tíwọ àti bàbá Gani ṣe yẹn, èwo ẹyọ kan wo ló lè sọ fún mi pé ó mú làákàyè wá? Mo béèrè lọ́wọ́ ẹni ò, Àgbàlá Gabriel, láàárín ìwọ àti Ọlọ́run tó ń pè, gbogbo ìpàdé tíwọ àti bàbá Gani ṣe, ìpàdé kan pàtó wo ló lè sọ fún mi pé ó mú làákàyè wá? Àkọ́kọ́, ẹni ààrẹ ò kì í gbé kámẹ́rà lọ sójú ogun. Ìgbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò kínní Àfọ̀njá ja ogun, ẹ má gbàgbé o, ó lórí ààrẹ tí ogun dé dúró, ṣùgbọ́n torí pé ó ti jẹ́ ilẹ̀.
ipò tí wọ́n ti ń, nǹkan tí wọ́n ti ń ṣe ní ilẹ̀ wa tẹ́lẹ̀ kí ìjọba àpapọ̀ tó dé, kí àwọn tó ń pè wọ́n, tó ń pè sọ pé àwọn ń darí wa, pé wọ́n sọra àwọn da gọ́ọ̀mẹ̀ntì àti ní adarí àti mọ̀ bá ṣe ń darí ara wa nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹ ààrẹ, àtìgbà tẹ́ ẹ ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ogun mélòó lẹ́jà? Ẹ forget ọ̀rọ̀ OPC náà o, ẹ̀yin lẹ gbọ́ràn ààrẹ wa o. Ẹ fọ bẹ́ẹ̀ ṣe mú wá lẹ́yọ kọ̀ọ̀kan là á ṣe dá padà fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Àtìgbà tẹ́ ẹ ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ogun mélòó lẹ́jà? Ayé ìgbà tí àwọn tó ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ń ja ogun, ǹjẹ́ kámẹ́rà wà? Ǹjẹ́ Facebook wà? Ǹjẹ́ íńtánẹ́ẹ̀tì wà? Ṣùgbọ́n gbogbo ayé la gbọ́. Ẹ forget. Tọ́n bá gbé sí fídíò, báwo la ṣe fẹ́ mọ orí iṣẹ́ tó ń ṣe? Àníkẹ́ má jàjà ìlara, Àníkẹ́ gbé lára ti sẹ́gbẹ́ kan, Àníkẹ́ gbé lára ti sẹ́gbẹ́ kan. Ẹ tún wá sọ̀rọ̀, ẹ ní ọmọ ogun OPC wà ńlẹ̀. Ààrẹ Gani Adams, ìkan lẹ máa fọwọ́ mú. Orí yín ni OPC ti pín sí mẹ́ta àbí mẹ́rin. Bàbá Fáṣẹ̀hùn ni first person ẹni tó dá OPC sílẹ̀, àbí mo parọ́? Ẹ lè jẹ méjì ní ọbẹ̀ àlàdé, àbí báwo náà ṣe máa ń pẹ́, má bínú. Ẹ lè sọ pé ẹ̀yin ló lórí Ààrẹ Ọ̀nà Kakanfò, kẹ́tún máa jẹ́ kẹ́tún máa claim pé ẹ̀yin ni olórí OPC ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò dání, ẹ̀rí ṣe. Ìgbà tẹ́ ẹ jẹ́ olórí OPC ilẹ̀ Yorùbá, ìdí politician lẹ́ẹ̀ndì ẹ̀ sí. Ìgbà tí Jonathan fún yín ní contract pipeline, tẹ́ ń gba salary, ẹgbẹ́ wo lẹ wà? Ẹ wà ní PDP. Tẹ́yìn bá kara yín kún Ààrẹ Ọ̀nà Kakanfò, ǹjẹ́ yín máa ṣe politician? Ṣé ààrẹ ń ṣe òṣèlú ni? Kí ló kan ààrẹ pẹ̀lú òṣèlú? Ìyàtọ̀ wà nínú OPC àti Ààrẹ Ọ̀nà Kakanfò, kò jọra wọn. Ìyàtọ̀ wà nínú àwọn méjèèjì ààrẹ, àbí kí lẹ fi wá pè? Ẹ wá ń sọ wípé ẹni tó wà níjọba lénìí, ẹni ò ní ọ̀rẹ́ ìjọba. Ṣẹ́yìn jó lóṣèlú ni? Ṣé tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá dára ẹ̀ lójú gẹ́gẹ́ bí jagunjagun, ṣé á ṣe òṣèlú? Ìbéèrè ni o, torí ẹ máa ń believe pé ẹ̀yin nìkan lẹ mọ̀rọ̀ sọ. Ṣé àwa kan wà tó jẹ́ wípé kò sí bẹ́ẹ̀ ṣe sọ, àbáyín pin nọ́mànọ́mà. Mo béèrè lọ́wọ́ ẹ̀ ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹlẹ́ẹ̀kejì, oníwọ̀ kì í ṣọ̀rẹ́ ìjọba. Ǹjẹ́ lóòótọ́ ọmọ Yorùbá ni ààrẹ Tinubu tó wà ń bẹ̀ yẹn? Mo gbàgbọ́ pé àwọn Yorùbá náà sọ pé ọmọ ẹni ò kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ó dáa, kò dáa, ìyàwó ẹni ká dín àkàrà àdín àkàrà, ìyàwó ẹni ká ta gúgúrú àta gúgúrú. Ilẹ̀ Yorùbá ló ti wá, Yorùbá ló ń sọ. Bí ò tiẹ̀ ṣe nǹkan kan fún wa, ṣùgbọ́n a ṣàmọ̀ wípé ọmọ Yorùbá ni ẹni àkọ́kọ́ nílẹ̀ Nàìjíríà. Ó wá ní ìwọ kì í ṣọ̀rẹ́ ìjọba. Kí ló dé tí iṣẹ́ bá dá ẹ lójú gẹ́gẹ́ bí ààrẹ? Kí ló dé tó ò ṣe dọ̀rẹ́ ìjọba torí ààbò tiwa? Tó bá nífẹ̀ẹ́ ibi tó jàre lé lórí, torí o believe pé wọ́n nìkan ló mọ̀rọ̀ sọ. Kí ló dé tó ò ṣe fi tipátipá dọ̀rẹ́ wọn? Kí ló dé tó ṣe wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀dá ọ̀tá ọmọ Yorùbá tó wà lórí ìjọba? Tó ààrẹ ọba ti ṣe é ṣe, gbépò ààrẹ lẹ̀, kó tẹ̀lé olóṣèlú lọ, kò jẹ́ dandan, torí oyè téèyàn bá jẹ tí ò bá láǹfààní, èèyàn náà máa ń pa á tì náà ni. You don't need to waste your money on it. Ó ò lè jẹ méjìlá bá àlàdé nà. Ó ò lè sọ pé ó fẹ́ jọ lórí OPC kó tún jọ lórí ààrẹ. Irọ́ na. Ìgbà tí Jonathan wà ń bẹ̀, Ó gba security pipeline. Àwọn ọmọ Yorùbá wo ló bá ẹ jà? Ṣáwọn ọmọ Yorùbá ò sí ní senator ń gbà yẹn? Ṣáwọn ọmọ Yorùbá ò ń ṣe governor? Ṣáwọn ọmọ Yorùbá, ṣé wọn wà lókè ń gbà yẹn? Àwọn wo ló condemn ẹ̀? Ìgbà tí Tinubu wá dórí oyè tó dẹ̀ wò ṣùṣùṣùṣù, ṣe rò pé orí Tinubu ò pé ni? Ó wá sọ̀rọ̀ kan, ó ní Yorùbá Nation, ó ní kàn má ṣe ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá bíi ti Yorùbá Nation. Ó ṣe mistake. Àkọ́kọ́, Yorùbá Nation tí tẹ́ǹtì bá ń ṣe pé Tinubu ló fẹ́ padà gbégbá rẹ ni, àmọ́ bí tá a bá dé. Àfi ọmọ àlè Yorùbá nìkan ní ò ṣe nímọ̀ ìdí tí Yorùbá Nation ṣe dàrú. Àfi ọmọ àlè. Ẹni tó dẹ̀ wá jẹ́ ààrẹ, ó wá ó rí ẹ ńlẹ̀ náà rẹ, ó rí ẹ, ó rí ẹ. Gani, ṣé Tinubu ò mọ̀ pé wà láyé? Ṣé Tinubu ò mọ̀ pé ó ń rìn? Ṣé Tinubu ò mọ̀ pé ó ṣe OPC rí? Ṣùgbọ́n Tinubu wo ẹni tó nífẹ̀ẹ́ àwọn ìran ẹ̀. Tinubu wo ẹni tó nífẹ̀ẹ́ àwọn ìran ẹ̀. Tinubu wo ẹni tó fẹ́ kú torí àwọn ìran ẹ̀. Ó dẹ̀ gbé ṣe security àwọn ìran ẹ̀ lé lọ́wọ́. Ẹ rí i pé púpọ̀ àwọn ọmọ tó ń tẹ̀lé ẹ ò ní làákàyè, orí yín dàrú papọ̀. Ẹ gbọ́n, ẹ gbọ́n. Ìgbà tí kò dá sí ẹ, ò ṣe dá sí. Ó wá ń sọ wípé èèyàn tó bá máa jẹ, èèyàn tó bá máa lọ sójú ogun, á rí Ọ̀nìrìṣà, á rí ọba kan. Ṣèbí ilẹ̀ káàárọ̀ òjíire ni gbogbo wa wà lọ rí wọn. Ṣé wọ́n ní kó má yà tí wọ́n ni? Tó bá ti ní kó má yà tí wọ́n, pariwo wọn láǹláì, bóyá àníbá ẹ pariwo wọn síta, kó lè mọ̀ wípé àwa ò dúró síbì kan, ṣùgbọ́n àwa ń jẹ́ kẹ́ mọ̀ nǹkan tẹ́ ẹ ṣe tó dáa àti tí ò dáa. For now, bá a sì ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́, tó dẹ̀ máa rí bẹ́ẹ̀ títí títí tí tá a máa fi ní òmìnira, torí àmọ̀pá lè máa bá báyìí lọ. Olóyè Sunday Igboho lórí security wa, òun ló nífẹ̀ẹ́ mi wá. Nonsense.
Now, ọ̀rọ̀ náà láti gbọ́ yẹn lẹ́nu Yèyé Mokúfáyọ̀. I don't want to really talk more on what she said because wọ́n ti nà ń bẹ̀ dáadáa. Mo dẹ̀ rò pé ẹ̀yin èèyàn mi nílé náà ti share opinion yín lórí nǹkan tẹ́yin rò lórí ọ̀rọ̀ yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Mo sure pé bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun ṣeun lẹ́ẹ̀kan sí tẹ́ ń bá wa wo àwọn fọ́nrán wa, tẹ́ ń bá wa pín sí ìgboro ayé, tẹ́ ń fẹ́ràn rẹ̀. Ẹ wò, ẹ ṣeun ṣeun, ẹ ṣeun ṣeun. Now, ẹ já wa kọ́kọ́ lọ, ẹ wá lọ, ẹ já lọ gbọ́rọ̀ yìí. Ọ̀rọ̀ kan jáde lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho, lórí ọ̀rọ̀ èrò ẹkùn, lórí ọ̀rọ̀ Ṣèyí Mákindé, wípé wọ́n ti ń threaten Ṣèyí Mákindé gan. Ọ̀rọ̀ tí ò hàn sí gbangba ni, but then a máa lọ gbọ́rọ̀ ní ìsìn. Tẹ́ bá sì ṣe ń wo fọ́nrán yìí, ẹ mọ ẹja máa ṣe opinion wa lábala àríwísí, láì bú anybody, láì sọ̀rọ̀ sí anybody. Ẹ mọ̀ pé bí èèyàn bá ṣe rí ọ̀rọ̀ lèèyàn ṣe máa ń sọ̀rọ̀. Ẹ gbádùn mi bí? So bẹ́ẹ̀ bá ṣe ń wo fọ́nrán yìí, ẹ mọ̀ jẹ́ máa ṣe opinion títí wa personally. Èmi náà lọ́rọ̀ kan tẹ́mi náà fẹ́ sọ. Ẹ má jẹ́ agbára wa lásìkò púpọ̀ jù. Mò ń bọ̀ náà, mi ò tí ì dé.
Ẹ kúlé, mo kí gbogbo wa nínú ilé. Mo fẹ́ sáré fẹ́ sọ̀rọ̀ nípa fídíò Ẹnjìníà Ṣèyí Mákindé, gómìnà ìlú Ọ̀yọ́, tó ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ tí àwọn ajínigbé Fúlàní herdsmen tí wọ́n jí gbé ní ìlú Ọ̀yọ́, tó ń sọ̀rọ̀ nínú fídíò yẹn. Àwọn èèyàn ṣẹ́rí, àwa tá a jẹ́ private journalist wọ̀nyí, ìròrí wa ó yàtọ̀ o. Ìwé báwa ṣe ń rorí ó lè yàtọ̀, but mo fẹ́ kẹ́ fi ọgbọ́n kẹ́ máa fi gbé ọ̀rọ̀ wa. Ẹnjìníà Ṣèyí Mákindé sọ wípé òun ò lè fi ọwọ́ sí any private security kankan, pé òun ò lè fi ọwọ́ sí. Àdàmọ̀ private security kan wà báyìí nílùú Ọ̀yọ́ tó yẹ pé Muslim gan ò fẹ́ kí private security yẹn gbérí. I'm still imagine kí ni ìdí tí Muslim tí wọ́n fi pariwo pé no sir, federal government gbọ́dọ̀ stop ẹ̀, kìíní kan gbọ́dọ̀ stop ẹ̀. Ìkíní, private securities yìí, wọn ò gbé religions lé lórí o. Ìyẹn ṣé ìrù ẹkùn àbí ìjà ẹkùn ni wọ́n ń pè? Wọn ò gbé. Èmi ò ṣe fans ẹnì kankan. Èmi activist lèmi, kí nǹkan da ibẹ̀ lèmi wà. Ok, Muslim jáde, wọ́n ní wọn ò wá, wọ́n ní kí Ṣèyí Mákindé stop ẹ̀, federal government ṣe lè máa fún ní license. Ṣùgbọ́n máa kan wà nílùú Ìwó tí wọ́n pè ní Mufti Ìwó. Mufti Ìwó mà ní private security.
Tó dẹ̀ ń kó wọn káàkiri. Ẹ́ àwọn èèyàn máa pariwo pé kí federal government stop wọn. Ó ṣe wá ṣe pé Sunday Ìgbòho tó ń wá pé kílẹ̀ Yorùbá dá, àwọn Fúlàní ń wá láti ìlú Kano lọ́hùn láti wá visit Engineer Ṣèyí Mákindé. They are not talking about the people tí wọ́n kidnap nílùú Ọ̀yọ́, bí wọ́n ṣe rescued wọn. Àwọn peoples wọ̀nyẹn náà, wọ́n ń terrorize governors. Ṣùgbọ́n ṣe rí ará ìlú, ojú tí wọ́n fi wo kinní yẹn pẹ̀lú akitiyan tí Ṣèyí Mákindé ń ṣe lórí bí wọ́n ṣe rescue àwọn ọmọ wọ̀nyẹn, ojú táwọn máa fi wò ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọn. Ibi tí mò ń bá ọ̀rọ̀ mi lọ, Ṣèyí Mákindé jáde tó lóun ò lè support private securities kankan. Àwọn èèyàn wá ń sọ pé Ṣèyí Mákindé kinní kan kinní kan, àwọn governors ló kidnap àwọn ọmọ wọ̀nyẹn, kinní kan, bla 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 táwọn èèyàn ń sọ. Kò rí bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ analyze nǹkan tó ń ṣẹlẹ̀, game yẹn, jẹ́ analyze ẹ̀ fún yín. Ṣe rí governor, ẹ lè ever, ẹ lè ever, ẹ lè ever rò ó pé kí governor kó support Ìrù Ẹkùn for now, ìyẹn ti Sunday Igboho. So àwọn tó bá jẹ́ ti Sunday Igboho náà, kàn bá mi share fídíò yìí, kàn listen sí dáadáa, kí Sunday Igboho náà listen sí dáadáa, kàn mọ̀ pé Engineer Ṣèyí Mákindé kì í ṣe ọ̀tá Ìrù Ẹkùn. Ṣe rí àwọn ọmọ tí wọ́n gbé, tí wọ́n jí gbé yẹn, tí Ṣèyí Mákindé bá lè jáde pẹ́rẹ́, tó bá lè sọ wípé òun support Ìrù Ẹkùn kí wọ́n wọnú igbó lọ, òun support Ìrù Ẹkùn, àwọn Sunday Igboho, wọ́n lè fi opportunity yẹn, bí wọ́n ṣe ẹni tí wọ́n kọ́kọ́ pa lálàkọ́kọ́ yẹn, ó lè tún lead pé àwọn ọmọ kan nínú wọn kan tún gbé wọn, kan tún wọn tún pa wọn. Ó lè lead sí wọ́n á fi ọ ẹ̀yin mọ threatening tí wọ́n máa fún governor bó ṣe wà yẹn ni, tó yẹ pé wọn ò lè sọ síta. Ẹ̀yin mọ̀ ni wọn ò lè sọ síta. So governor ò lè sọ nǹkan tí governor ti lè sọ, òun náà ni wọ́n ń sọ yẹn pé àwọn ò fi ọwọ́ sí. Ẹ wo ìgbà tí wọ́n sọ̀rọ̀ wípé àwọn people wọ̀nyí, pé wọ́n request wípé governor gbọ́dọ̀ implement Sharia law, ẹ kó fún wọn ní two buses, kìnnìkan kìnnìkan. Ṣe mọ̀ pé wọ́n ṣe fídíò tipátipá fún principal lọ́hùn pé kó sọ̀rọ̀ pé àwọn people wọ̀nyí ò request, whereas wọ́n request yẹ. Ẹ rí i pé state government ò dáhùn sí mọ́, house náà wọn ò sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn mọ́, torí pé kí ni o, wọ́n ti terrorize wọn, they must not talk about that. Ṣe rí iṣẹ́ yìí, ọwọ́ àwọn youth ló wà. Ẹ wo Benue State nígbà tí àwọn ajínigbé yìí tí wọ́n wá síbi bẹ̀. Ẹ wo tútí Benue State, ọ̀yẹ̀ tí ọ̀dọ́ pa gbogbo wọn wọnú gbó ni, àwọn tó ń jí gbé wọn dẹ̀ rí wọn gbà. Ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀dọ́ tẹ́ fẹ́ dìde fún ilẹ̀ ẹ̀yin kó ba lè dá, ẹ wá ọ̀dọ́ oníṣègùn tàbí oníṣẹ̀ṣe tàbí babaláwo tẹ́ mọ̀ pé ó níṣẹ́ lọ́wọ́ dáadáa, ẹ lọ jẹ iṣẹ́ sára dáadáa. Ẹ má jẹ iṣẹ́ kan, méjì àti mẹ́ta, no, ẹ lọ jẹ iṣẹ́ dáadáa, confam. Ẹ kó ara yín jọ láti tákò àwọn Fúlàní wọ̀nyí. They are ready to take your land. Àwọn àáfàá tẹ́yìn rí lónìí tí wọ́n pariwo pariwo nílẹ̀ Yorùbá, ìdí àná ọmọ ilẹ̀ Yorùbá o. Ẹ má jòyà ilẹ̀ nígbà tí Làbíbù jáde níjọ́ tó sọ pé Sudan làwọn ti wá. So àwa láti gba àwọn people yẹn lálejò. Ẹ wo Mufti wo yìí, kì í ṣe ọmọ Yorùbá. Akéwùgbàgòdò kì í ṣe ọmọ Yorùbá. Jackman kì í ṣe ọmọ Yorùbá. Oníkìjìpá kì í ṣe ọmọ Yorùbá. Oníyàwó mẹ́ta kì í ṣe ọmọ Yorùbá. Most of Dr. Shafarudin kì í ṣe ọmọ Yorùbá. These people are not from Yorùbá, but nípasẹ̀ ẹ̀sìn wọ́n wọlé tọ̀ wá lára, wọ́n wá sọ ara wọn di òkè ìrìwò, wọ́n sọ ara wọn di òkè Olúmọ. So Governor Ṣèyí Mákindé kò kórìíra Ìrù Ẹkùn. Nǹkan tó yẹ kó máa sọ náà ló ń sọ yẹn. Tó bá sọ pé òun fẹ́ràn Ìrù Ẹkùn pẹ́rẹ́, wàhálà ni fún àwọn ọmọ tó ń jí gbé, wàhálà ní. So ẹ jẹ́ ká fi ojú inú ká fi wò. Ẹ̀yin mọ tẹ́lẹ̀, ẹ̀yin mọ bá ṣe máa terrorize ẹ̀ bó ṣe wà yẹn ni pé kò gbọdọ̀ fọwọ́ Sunday Igboho. Ó kò gbogbo Sunday Igboho ṣe ń lọ, kò ṣe lọ arrest wọn. Inú gbó Ọ̀yọ́ tí wọ́n lọ, Ọ̀yọ́ park tí wọ́n lọ yẹn, ṣe bá àwọn agbófinró wà pẹ̀lú wọn bẹ́ẹ̀? Àwọn force rather, wọ́n wà pẹ̀lú wọn bẹ́ẹ̀ náà, wọ́n wà pẹ̀lú wọn bẹ́ẹ̀. Kì í ṣe pé àwọn nìkan kọ́ ló wà ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n governor ò gbọ́dọ̀ utter statement jáde lẹ́nu wípé àwọn support private security bẹ́yẹn nígbà tí wọ́n ń debate lórí state police. Òfin ni. So mo fẹ́ ká mọ̀ bẹ́ẹ̀, kò possible. Wọ́n jí àwọn èèyàn gbé ni. Ẹ̀rí pé military gan fún ara wọn, people wọ̀nyẹn sọ pé military gbọ́dọ̀ ní ẹ̀wọ̀n, pé tó bá ní ẹ̀wọ̀n, àwọn máa pa àwọn ọmọ wọ̀nyẹn. Wọ́n fi ẹ̀mí àwọn ẹ̀wọ̀n fi threat àwọn military náà. Ẹ wá ní kó má fi ẹ̀mí ọmọ, kó má fi threat governor náà. Wọ́n fi threat governor náà. So màá tó wá pàrọwà sí Sunday Ìgbòho. Ẹ jẹ́ bá mi share live yìí kan. Ẹ dákun, ibi tẹ́ ẹ bá ń lọ, bẹ́ẹ̀ ṣe ń show drone, bẹ́ẹ̀ ṣe gbé lọ síbẹ̀ yẹn, àwa lórí internet. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, a fẹ́ ká rí bí àwọn fídíò tẹ́ ń gbé síta wọ̀nyẹn. Ẹ má jẹ́ ká rí for now. Iṣẹ́ tẹ́ bá fẹ́ ṣe, ẹ ṣe coded. Ẹ má dẹ̀ trust àwọn tó ń bá rìn too much. Ìwọ̀nba àwọn tẹ́ bá kọ́ ẹ fẹ́ bá wọn rìn, ẹ fún wọn ní ìbúra tó gbóná dáadáa, ìmùlẹ̀ ìbúra tó gbóná dáadáa, ẹ fún wọn. Then ẹ má fi ṣe security, ẹ má fi ṣe orí social media securities. Àwa kẹ́ post àwọn àṣìgbà àwọn nǹkan tẹ́ ń ṣe, ẹ má post ẹ̀ sórí social media. Ẹ má dẹ̀ gbọ́ nǹkan táwọn Muslim wọ̀nyẹn ń sọ o, wípé ẹ kàn stop yìí kan. Ẹ má gbọ́ tiwọn. Ọ̀rọ̀ ẹ̀sìn kan ló wà nílẹ̀ yìí. Àyàfi tó bá dẹ̀ jẹ́ pé lóòótọ́ Ẹ̀sùn táwọn èèyàn fi ń kan mùsùlùmí pé àwọn ló wà nídìí ìwà ìbàjẹ́, àfi tó bá yẹ pé lóòótọ́ ni, because a rí gbogbo ṣe ń jáde against Sunday Igboho nísìn. Ọ̀dọ́ Yorùbá, ẹ̀dẹ̀ dídé kẹ́ ẹ sọ̀rọ̀. So ẹ dákun, ẹ má rí Ṣèyí Mákindé àṣeyàn burúkú o, ẹ má dẹ̀ rí Tinubu àṣeyàn burúkú o. Omi pọ̀ ju ọkà lọ ni, omi ó pọ̀ ju ọkà lọ ni. This is not about politics. This is not about religions. This is the life of our people. So ẹ jọ, ẹ má jẹ́ ká rí àwọn people wọ̀nyí as àwọn èèyàn tí ò dáa. Tinubu ń gbìyànjú o. Tactics òun náà gbọ́dọ̀ máa lò láti fi rescue àwọn ọmọ wọ̀nyẹn. Wọn gbọ́dọ̀ ṣe gìrìgìrì, because wọ́n má ṣe gìrìgìrì, ó lè lọ dídì sí nǹkan míì, ó lè lídìí sí nǹkan míì. Adẹ́tẹ̀ làwọn people wọ̀nyí o. Wọn ò lè fún wàrà, ṣùgbọ́n wọ́n lè dá wàrà nù o. So adẹ́tẹ̀ ayé kò ní dá wàrà wa nù o.
Well, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yẹn. Kí nìkan tẹ́yìn rò lórí ẹ̀? Mo rò pé ẹ ti jù sábàlá àríwísí. Mo ṣe gbọ́ update kan wípé Very Dark Man ní wípé àwọn ń lọ sí, òun lọ sí, kí lórúkọ ẹ̀, Ìwó, láti lọ rí Olúwo, because wọ́n ní pé àwọn ní meeting with Olúwo for like 2 hours thereabout. So I don't know, because a lot of people náà sọ ní abala àríwísí wípé kí ló fẹ́ lọ ṣe lọ́dọ̀ Olúwo? You have to be very careful with Olúwo, this, that. I don't know what to say on this, because it's a privilege for a king to invite you, actually. And for him to even start with "Haters will not like this." I don't want to read it. Ẹ̀yin náà tí n bá rántí edit ẹ̀ síbẹ̀, but mo sure pé a lot of people ti máa rí. Ó ní, "Haters will not like it. I am invited by the Oluwo of Iwo land and kini kan. We had 2 hours call thereabout." Ẹ má jẹ́ kí a rò bá a ṣe ń rò yẹn. It's all about security in Yoruba land. What if they actually want to say more? What if there are more things that they want to discuss? What if, you understand? I understand the fact that pé okay, wọ́n ti Olúwo of Iwo land, wọ́n ti bà àwọn idols jẹ́, wọ́n ti ṣe kinní kan. I know, we know that, but then ẹ mọ̀ pé Ratel, ẹ mọ̀ pé VDM náà, ó mọ nǹkan tó ń ṣe, ó mọ nǹkan tó ń ṣe. So ẹ jẹ́ ká kàn patiently, let's look, let's watch jàre, to see what is about to play out. He knows what he's doing. That's what I will just tell you guys. Lórí ọ̀rọ̀ àwọn Oríire community, like àwọn tó ń kidnap yẹn, I believe they will be released very soon. That's just the truth. They will be released very, very soon yẹn là wá mọ̀, but we pray that very soon yẹn, ó máa wà very close, tí ò ní jìnnà. Àwọn guys yìí, pressure ti wà on them. They already know where they are with the news àti ọ̀rọ̀ táwa náà gbọ́, tájọ fi tí ara wa gbọ́ nínú fọ́nrán yìí. So the only thing is just that tán bá lè tẹ̀ tí olóyè Sunday Igboho, of course wọ́n ti ń tẹ̀lé ìmọ̀ràn yẹn, because I could see that they are not posting videos anymore. Kàn ṣe kinní yẹn ní, in fact, wọ́n lè ní àwọn fídíò yẹn, but kàn keep ẹ̀, kàn má ti post ẹ̀ rárá. Then after tán bá wá wà successful in that mission, they can now start posting it: "Okay, these are the things that we did, this kinní kan." You understand that thing? So that is what people are talking about lórí ọ̀rọ̀ Sunday Igboho àti Ìrù Ẹkùn. Lórí ọ̀rọ̀ Ṣèyí Mákindé náà, Ṣèyí Mákindé is actually working. Bribery, wọ́n kówó Ọ̀yọ́ State, I will not talk on that because I don't have any proof, and even if I have any proof, mine is not to tackle anybody. My own business here online is to hear an information and bring it to your hearings. Ẹ̀yin lẹ máa wá ṣe opinion yín lórí nǹkan tẹ́ ẹ bá rò lórí ọ̀rọ̀ yẹn. Èmi kọ́ títí iṣẹ́ ti tèmi ṣe mọ̀. It is good or it is better when you know your job and you stay on it, when you know what you should do and what you shouldn't do. So iṣẹ́ ti tèmi ò ní wípé kémi rí update, kémi nà ń bẹ̀ yẹ dáadáa, gather information and bring it to your hearings. Ẹ̀yin lẹ máa wá sọ pé ọ̀rọ̀ yìí òótọ́ ni àbí irọ́.
Ẹ̀yin lẹ máa wá ṣe opinion yín, nítorí àjọ ń kọ́gbọ́n ni. Èmi ò ṣe pé mo ti get fact, this is it. Of course, there will be sometimes that we will get facts like that and we will bring it to your hearings. Àwọn time yẹn máa wà, but as of this moment, as bí mo ṣe ń sọ fún yín now, I don't want to dive into that. Mine is to gather information and bring it to your hearings. Ẹ̀yin ni kẹ́ wá ṣe opinion yín lórí ọ̀rọ̀ yẹn. So Ṣèyí Mákindé is trying, wọ́n ń gbìyànjú agbára títí wọn. So àwa ni pé ká support, ká dẹ̀ understand iṣẹ́ tí wọ́n ń ṣe. Ẹ wo, mi ì fẹ́ jẹ́ ká pẹ́ inú fídíò yìí. Mo rò pé ti ṣe opinion yín lábala àríwísí. Àdúrà wa ni wípé káwọn ọmọ yìí kí wọ́n kúrò nù kàngára tán wà very soon. Ire la máa rí o, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.